Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédé àsìkò yìí o. Ẹ dẹ̀ tún káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, nígbà tó jẹ́ pé ọba náà ló kúkú forí ẹwà fákòkò tiwa o. Àkú bójú ọjọ́ ti rí, bówó ní lọ́dọ̀ yín lọ́hùn, ṣáájú ti bugbájẹ sọ́jà ta wàràwàrà, torí pé tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta òkè gbogbo ọmọ ẹranko tó tà. Ajé àfilẹ̀ gbogbo wa ṣe lé ògúngún nísọ nísọ̀bòjì àfọ̀dẹ̀dẹ̀ gbogbo wa ṣe bùgbé. Àwa ò ní báláyé fọwọ́ tayé gẹ́ngẹ́ o. Gbogbo ìta bá ṣe níṣẹ́ ńkọ́, á jájẹmọ́wọ́ àti àjẹmọ́nú fún kálukú wa àtẹ̀wé àtàgbà láṣẹ tẹ̀lédùmarè. Tó bẹ́ẹ̀ bá wà lórí ètò pẹ̀lú mi lónìí, ètò ọ̀hún náà ló balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yín yìí. Wá wá wùn mí kẹ́ bá ń wá pèrè fìdílé àbí kẹ̀kẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kájọ kán lágbàmì ètò tòní. Kí làwọn ọ̀rọ̀ míì tó tún jẹyọ? Kí làwọn tuntun míì tẹ́tún tó yẹ kẹ́ ẹ gbọ́ sí, kẹ́ ẹ mọ̀ sí? Àti sọ fún yín wípé bó bá ti ń jáde tó ń tẹ̀ wá lọ́wọ́, tá a ti ń fetí wa gbọ́, tá à ń fojú wa rí, ẹ̀yin náà máa láǹfààní àti gbọ́ àti fojú rí. Bákan náà, bó bá ti wá jẹ́ bẹ́ẹ̀ ni lórí ètò tòní, àtúntì dé bá a ṣe máa ń dé náà nù. Ẹ bá ń ké sí wọn láké, ẹ ké sí wọn lóko, ẹ ké sí wọn lọ́wọ́ àrọ̀gbọ́n àga o. Kájọ karabọ agbami ètò tòní lórí ìkànnì Wo TV, níbi tá a ti máa ń mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, torí pé òdu ni wá, a kúrò láìmọ̀ fọlọ́kọ tiyín. Tó lórí ètò tòní, ibo là ń lọ, ibo la fẹ́ yà sí, ibo la fẹ́ dé dúró? Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n nà ń bẹ̀ fún wa o. Mo láǹfààní láti sọ fún wa wípé Naira Marley ẹ̀hún ó ti wà ní àrọ́wọ́tó àwọn agbófinró báyìí lórí ìfọ̀rọ̀wánilẹ́nuwò àti ìwádìí kíkún lórí ìṣẹ̀lẹ̀ ikú èyí tó pa Ìlérí Olúwa Lọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Lẹ́yìn èyí, ọ̀rọ̀ jáde o látẹnu gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ní tí gbogbo yín ti mọ̀ látànà kó tó dé ní Sam Clef. Òun náà sọ̀rọ̀, kí lohun tó rí mú bọ̀, kí làlàyé tó rí ṣe fún wa. Ẹ farabalẹ̀ lórí ètò kẹ́ ẹ bá mi gbọ́. A ó padà láti bẹ̀ o, a ó padà yà sí ọ̀dọ̀ bàbá Mohbad, bàbá tó bí Ìlérí Olúwa Ọládìméjì ọmọ Alọ́ba fúnra rẹ̀ gangan tó dolóògbé. Àwọn náà ṣe àwọn àlàyé nǹkan kan o, láwọn nǹkan tó jẹ́ kẹ́ ẹ gbọ́ sí, tó dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ sí ni pẹ̀lú. Tó bàbá wa kúrò ní abẹ̀ yẹn, ọ̀rọ̀ ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ wípé kí Mohbad tó kú, ó ń ṣe àyàn nǹkan kan, ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Lẹ́yìn tó wá kú tán yìí, kí lohun tó ṣẹlẹ̀ lórí ìdúnàdúrà lórí ọ̀rọ̀ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọ̀hún? Gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ láǹfààní àti gbọ́ o lórí ètò tòní. Bàbá tó wá kúrò ńbẹ̀, ọ̀rọ̀ míì wà tó jẹ́ ìtanilólobó tó sì jẹ́ ìpè sákìyèsí tí fọ́nrán ẹ̀ náà fojúléde tí mo tún máa fẹ́ kẹ́ ẹ tún gbọ́ sí, kẹ́ ẹ mọ̀ sí, àti pé kí ni ìgbésẹ̀ tuntun ọ̀hún tó dálé lórí. Gbogbo ẹ̀ nínú ètò tòní tá a wà yìí, òun náà lájọ máa jọ kójọpọ̀, lájọ máa jọ gbádùn ẹ̀, torí pé kó lè dùn, kó lè ní gbọ́ngbọ́n nú ni. Bẹ́ẹ̀ bá wá ti yá yín tẹ́tí wà lórí ètò pẹ̀lú mi, ẹ máa like ẹ̀, kẹ́ máa share o, kẹ́ dẹ̀ máa subscribe. Ní báyìí, ẹ jẹ́ àtàràbà agbami ètò lọ́lọ́gbọ̀nràn gandan. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ti ṣe ṣáájú lórí ètò tòní wípé ìpelepele náà ni ọ̀rọ̀ ọ̀hún bọ́ sí. Ó ti yá o, ẹ jẹ́ ká lọ. Lákọ̀ọ́kọ́, mo láǹfààní láti ṣàlàyé lálàyé fún yín ní kíkún nígbà tí ẹ ó sì rí gbogbo ẹ̀ náà bó ṣe lọ àti bó ṣe jẹ́ wípé Naira Marley, ẹni tí ó jẹ́ alákòóso àti olùdarí ẹ̀hún iléeṣẹ́ Marlian Record tí àwọn èèyàn fìgbà kan mọ̀ wípé ó jẹ́ ọ̀gá sí Ìlérí Olúwa ọmọ Alọ́ba. Mo láǹfààní láti sọ fún yín pé ní báyìí ìwádìí ń tẹ̀síwájú o lórí ọ̀rọ̀ ikú tó pa Mohbad, nítorí pé ó ti wà ní akóló àti àkàtà àwọn agbófinró bí mo ṣe ń ṣàlàyé fún yín.
Kó wá lè dá yín lójú, kẹ́ ẹ lè rí àrídájú ẹ̀, kẹ́ ẹ dẹ̀ lè gbọ́ gbogbo bó ṣe lọ àti gbogbo bó ṣe bọ̀. Ẹ tẹ̀lé mi báyìí ní wàrà ń ṣe ṣá o, láì ní dònà pẹnu. Ẹ jẹ́ àjọ lọ wo fọ́nrán yìí. Bá a bá wá padà dé, ká padà sórí ètò bá a ṣe làálẹ̀ fún wa lákòókò. Ó ti yá, ẹ jẹ́ ká jọ lọ.
Authorities in Lagos State have taken Afrobeat star Naira Marley into custody. Azeez Fashola, aka Naira Marley, has been taken into custody for interrogation and other investigation activities. Lagos State Command Police spokesman Benjamin Hundeyin said this late on Tuesday. Naira Marley is expected to assist the police in their investigation into the demise of his former signee, Ilerioluwa Aloba, better known as Mohbad. While the singer has been accused of having a hand in Mohbad's death, he vowed to clear his name and had before the police statement confirmed that his arrival in Nigeria is to help the probe into his former signee's demise. "I'd like to share that I've just arrived back in Lagos, Nigeria, to assist the authorities with the ongoing investigation," he tweeted this on Tuesday. "It's important I do my part for Imole. I'll be meeting with the police with hope for the truth to be uncovered and for justice to prevail." Tuesday's move is the latest development following Mohbad's death. He died in questionable circumstances, with claims that he was abused before his passage. Since his demise, Nigerians have demanded an investigation into the circumstances surrounding his death. There were protests in several parts of Nigeria as young people poured into the street to register their grievances over the singer's death. Although Mohbad was buried less than 2 days after he died, police authorities exhumed his remains. An autopsy was later conducted, but the result is not yet out. The federal government has also waded into the matter, with the Senate visiting the late singer's family and observing a moment of silence over the star's demise. Governor Babajide Sanwo-Olu also asked the Department of State Services, DSS, to join the probe, promising to ensure justice was served.
Òun lẹ gbọ́ yẹn o, gẹ́gẹ́ bó ṣe lọ àti bó ṣe jẹ́, ìgbésẹ̀ tíjọba náà dẹ̀ ń gbé àti ìjọba ìpínlẹ̀ Èkó pàápàá, gbogbo ẹ̀ náà ńlẹ̀ ti gbọ́ nínú fọ́nrán èyí tá a ṣàfihàn ẹ̀ fún yẹn. Ẹ já tẹ̀síwájú, ọ̀rọ̀ kù o, nítorí pé ó kù náà ní ìbọn ró. Ẹ já lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Samklef. Gbogbo yín lẹ kúkú mọ̀ ọ́, òdúlò náà kì í ṣàìmọ̀ fólókò lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yìí. Àwọn ìrìn wo lòun náà ti rìn, àbọ̀ wo ló mú jáde ńbẹ̀ tó fẹ́ kẹ́ ẹ gbọ́ sí, tó dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ sí? Tó bẹ́ẹ̀ bá wá wà lórí ètò pẹ̀lú mi lónìí, tẹ́ ẹ̀ dẹ̀ ń gbádùn bí mo ṣe mú wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan yìí, bẹ́ẹ̀ bá ti ń bá mi like, tẹ́ ń bá mi share, tẹ́ ẹ tún bá mi subscribe, ẹ jájọ kẹsẹ̀ lọ kájọ lọ gbọ́n tí Samklef ní láti ṣe lálàyé fún wa. Kí lòun tóun náà rí o, kájọ fojú wò ó. Ó ti yá, ẹ jẹ́ kájọ lọ. Tó ẹ̀hún, ẹ má bínú, kí n tó yà ní abẹ yẹn, ẹ jẹ́ n sáré ṣe lálàyé fún wa wípé lórí ètò tòní bákan náà, ẹ láǹfààní àti pè o, ẹ láǹfààní àti pè tí mo torí mo ṣe ní kán dá fọ́nrán yẹn dúró kí n lè rí ṣe lálàyé fún yín, nítorí pé ẹ̀hún bá bá mú wá báyìí sójú ìwòran yín, tẹ́yìn náà bá wò, tẹ́ bá gbọ́ àwọn kan tá a mú wá fún yín, ó ṣeé ṣe kẹ́yìn náà ní gbólóhùn kan àbí méjì tẹ́ ẹ fẹ́ sọ sí àbí tẹ́ ẹ fẹ́ fi kún un kó lè dodidi. Ńlá ṣe máa ń sọ pé kẹ́ ó kan tiwa ká fi kún èjì kó lè dodidi ni. Bó bá wá ti wá yá yín báyìí, ẹ já lọ ká lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Samklef o. Bí mo ṣe wí lẹ́ẹ̀kan, bàbá wa padà dé ńkọ́, ká tẹ̀síwájú o lórí ètò. Ó ti yá.
Is Sam Larry bigger than the Nigerian police? I want to know. We have a lot of videos out there. Okay, let him provide to us the account he sent the 2 million naira to. Paste, show us how did he pay him their money, because I believe at that point in time, he was still under Naira Marley.
So if he was to do a business with Mohbad, according to what he has written, then it means that it was Naira Marley that he was supposed to be chasing. So can you see that the story does not correlate? And you put it out there, it's even telling you guys that case closed. Uh-uh. Are you guys trying to tell me that Sam Larry is now bigger than your system? It doesn't make sense why you are treating this man like he's like a president. You are treating Sam Larry like he is the president. You are treating him like a king. What are you hiding? For how long? For how long will there not be justice in this country? This case is simple. Go to the immigration, check out their in and out log. Check their passports. When did they travel out? It's in the system there. It's on the immigration there. It's very simple. So somebody came and tell you that he has not been in the country, whereas there's evidence. Look, let me show you guys evidence. Look, look, read. Let me show you guys another one. You can see for yourself. This is the reason why there have always been jungle justice in Nigeria. Because the police, who is supposed to be protecting the citizen, always protect their master. So who is to protect the common man? That was why the court was created. The court was created to protect themselves from the likes of the hooligans. How did we get here? Since 1960, the hooligans started their own movement. The likes of Obasanjo, they were all hooligans. They got into power. And what did they do with the power they got into? They started this oppression. None of them are innocent. They created someone like Tinubu because Tinubu himself, when he became the governor of Lagos State, he had no money. So he had to create his own system. And that's why he's the most powerful man right now. And that's why he was able to help Buhari become a president. 40 laws of power, positioning. It's like a chess game. You need to think like a mafia. Tinubu understood this game. What did he do? He empowered people. He sponsored people. If you are a policeman, Tinubu will sponsor you to make sure you become a very, very powerful man. He positioned his own people. Look at the Oba of Lagos. The reason why the rich are rich because of fear. The moment you can take fear out of the equation, then you can win. Like me. For me to get involved in this case, I'd rather fight for it till the end. I'm not running. I'm not a coward. I'm not going to be scared. I see a lot of comments. I know people up in higher places. I have people in APC. I have friends in there, but I don't care anymore by this time because this is a stain to the brand of APC government. If you are doing something, do it with wisdom. This guy will stain your white. If this is going to be the renewed hope that you promised Nigeria for, if this is going to be the birthday for Nigeria independence, then do the needful. Whether the autopsy comes out or not, there's evidence of assault. In America, that's a case. For the fact that there's already deception, deception already is a crime. When you're trying to mislead the police, you're giving them different direction. That is deception. I believe that this work is just getting started. Now I understand why they had to do Reno Omokri 2 days ago. Then they now sneak in Sam Larry because Sam Larry was already running. You think we were not tracking him? Boys, they track him now. From Kenya, he was trying to go to Mombasa. Mombasa. So he was running because where you won't go, your face on the car. So he was running. He had nowhere to run to. So fine. He called out, okay, he's ready to work to assist the police. Oshe, assistant class captain. Nigerian police. Ẹ ṣé o, ẹ ṣé o. With evidence everywhere on social media. Look at yesterday in America. There's a lady that they just arrested in America yesterday. What did she do? She was recording when they were stealing the goods. She's an accomplice. That's how the law is being done. So which law are you guys practicing? Ṣé ẹ mọ̀wé ni? Kí lẹ̀ ń kà? Ẹ̀kọ́ ṣé ẹ mọ̀ iṣẹ́ yín mọ́ ni? Ṣé ká kúkú da Nàìjíríà rú ká tún túlé ṣe ni? Because at the end of the day, all of us have rights in this country. Nobody's bigger than anybody in this country. Nigeria belongs to all of us. Uh-uh. Abi, what did they happen? The common man does not have justice. Our politicians, they will steal billions. They will get away with it.
But the common man will still soap. The street will do jungle justice on him. So this message, APC, I'm a dragging you. Tẹ́ bá ṣe nǹkan tẹ́ bá ṣe. Do the needful. Fix this problem. Let's solve it and move on. Because this case, this case, e cover everybody case. Nobody fit drop song, make it blow this period of time. This is a world case. Let me turn on comment section because my mood now don change. You understand? My mood have changed now. So let them do the needful. Do your job. Because social media, fine, you can get away with it now, but let me tell you one thing you don't know. Power is temporary. What did I say? Power is temporary. Where is Buhari today? Is Buhari still in power? He has gone back to Daura. Where is Goodluck Jonathan? He has gone back to his normal life. So power is temporary. So whatever you're doing, understand this fact that none of you is bigger than anybody in Nigeria. We're all equal. If Nigeria belongs to all of us, then prove it to us. Enough of bullying. Bullying the citizen during the election, Nigeria were bullying. You divided the country with tribalism. What's going to happen to me? Oh, Samklef, be careful. They will kill you. We're all going to die once. You're afraid of death? Nobody's living this world alive. Kí là ń bẹ̀rù fún? What are we afraid of that we can't speak out? I do not belong to anybody. I belong to God myself. What is it I've not lost that I can't speak about? Enough is enough. For how long? For how long shall you keep oppressing the common man? If we don't stop the likes of Naira Marley and Sam Larry, then at the end of the day, I can categorically tell you that Nigeria is a jungle. And in a jungle where the kings refuse to do the needful, there might be jungle justice. And that is why they've been jungle justice in Nigeria. Many of you go to church and you read your Bible upside down. You allow your men of God to brainwash you. How many of them have come out to speak against injustice because they are benefiting from this suffering? Many of you, we've been trying to tell you the truth, but you say we are mad. But how many of them have the courage, like Elisha and Elijah, who called out Queen Jezebel? How many of them? How many of them? The death of this young man is a combination death. It was so planned that you cannot even have trace. But with the video we have, I think that enough should be able to use. At least there should be a jail term. I'm not saying he killed him, but I'm saying he's one of them. Is a chariot. You see, the templates of everything you guys are saying, if I want to create a cult, I have the templates. If I want to create an organization, I have the templates. If I want to destroy the world, I have the templates. You understand? It's very simple. But I choose light over darkness. What are we all afraid of, Nigerians? It's time for us to come together. It's time for us to unite. We will not be bullied by the police. We will not be threatened by the police. We will stand for justice and we'll fight for our rights. Otherwise, we will expose everybody. I'm not afraid of death because death is in my pouch. We were all born. The day we were born, we were born to die. So what is it that I'm afraid of? What are you afraid of? That thing you're afraid of to lose, you will end up losing it. So what is it that you're afraid of? Speaking the truth? So will you choose light or will you choose darkness? In Yoruba, there's what we call Orita Meta. In Orita Meta, you have to make a decision in life. Do you want to go left or do you want to go right? You want left, do you want to choose life or you want to choose death? We're all born to die. So the moment you understand this fact, then you become courageous like me. The moment we have like 1,000 people like me in the country where you're afraid to, you're not afraid of what they're going to do to you. They cut my tap But I found another way to survive. There is always another way. The Bible says God will make a way. He makes a way where there seems to be no way. If only you choose light. We're not relenting on this case. We're not relenting. I know by now, you all now realize that this is not a clout. This is becoming real. I know it's scary, but we're not going back now. It's too late for us to turn back. It's too late. Evidence full everywhere. Evidence dey. Evidence yapa. Evidence dey for song. Evidence dey for Twitter. Evidence dey for police. So the last question I'm going to ask, who is protecting Sam Larry? I'll be posting this video on my page, and I want you all to share it. Now, if you notice that I could able to control my energy. I was high, but I could still bring it low. You need to be able to learn how to master your emotions. Learn how to be in charge. You understand? We're not going back. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. We're just getting started.
Tó, ẹ káàbọ̀ padà. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lórí ìgbìyànjú Samklef àti ìgbésẹ̀ tó gbé lẹ fi láǹfààní àti gbọ́ gbóhùn tẹ́ ẹ gbọ́ lẹ́nu ẹ̀. Bí wọn náà bá nípa tó o lè sà, tó o léré, tó o ní ìgbésẹ̀ tó o lè gbé, ìwọ náà gbé, ká lè sọ nípa tiẹ̀ náà wípé o ṣeun èyí tó o lè ṣe o. Tó, ẹ já tẹ̀síwájú lórí ètò. Ibo ló kù tá à ń yà? Bàbá tó bí Mohbad sọ̀rọ̀. Bàbá tó bí Ìlérí Olúwa Ọládìméjì ọmọ Alọ́ba, àwọn náà mú àwọn nǹkan kan jáde tó jẹ́ kẹ́ ẹ gbọ́ sí, tó dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ sí. Kí ni ó jẹ́ kẹ́ ẹ mọ̀ nípa irú ìgbé ayé tí Mohbad gbé, àti kí ni pàtó ohun tó fà á gangan tí bàbá Mohbad tó ṣe fìwà wara sin òkú ọmọ ẹ̀ lójú aráyé? Ẹ jẹ́ àjọ lọ wo fọ́nrán yìí kẹ́ ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu bàbá yìí, nítorí pẹ́nu oníkàn òun ló yẹ ká ti gbọ́ pọ̀n òun o. Bàbá wa padà dé sórí ètò, ká tẹ̀síwájú. Ó ti yá.
Name is Mr. Aloba Joseph Oluwabamiwo. Na me be papa of late Mohbad Ilerioluwa. Mohbad is a very quiet someone. You know dey talk o. Whatever you give to him will satisfy him. He's my friend. We normally move together. Whatever I'm doing, he will try to join me to do it. So we are very close. We just like brother to brother. Ilerioluwa is the kind of person that whatever you are doing, he will like to do something like that because he knows me as a musician. Whatever I'm going out, he's ready to follow me. From sometimes he used to dance, sometimes he will be the person to back me up. So that is how we started. I didn't think that he can even sing. But there was a time, me with him, we are doing one Redeemed Church, and I promised him that when we finish this house, I'm going to buy him a talking drum. And he was happy. After that talking drum, between 3 days, he know how to play the talking drum. I was so surprised. Ah, what kind of talent is this? He will now tell me that, "Daddy, don't employ talking drummer. I'll be the one to beat." And he's trying. So that's how we started. You know, I'm a carpenter. He follow me do carpenter also. Even sometimes, if I didn't have anything, he'll be the one to suggest that, "Daddy, let me do kolo or let me do akputi," so that we can sell for eating. So that's how we started. So, say, quiet someone and is ready to do whatever I send him to do.
For me. It was so brilliant. Sometimes I used to be scared that, ah, how come he used to grab something faster. The first education was the nursery and primary school. They call that school Upper Hand at Shasha. So after 5 years, he left there to primary school, which is at Aboru. We have changing of environment then. We gather money again for him to enter secondary school, which is Uncle Shodis. He spent like 4 years there, but he finished everything at this top up school at Odongunyo. That is where he get his school certificate. So from there, we now gather money again. I even collect LAPO money in three places for him to enter school because being a carpenter, I didn't have any capital for him. So when he now decided that Daddy wanted to attend school, I have to be begging my friends. One of my friends' wife stand for me that he will go and help me to collect that NAPO. I collect three together and I give it to him. "Okay, you go to school. Let me be facing the penalty of that NAPO that I collect." And during the time that I wanted to finish the 2 years, even the grinding machine that I'm using to do my carpenter job, I have to sell it.
Living together and your relationship. Where im mama dey that time?
I don't want to talk much about that because that is my family affairs. But I will just mention few because there is one of his song that even render say, "10 years I no see mommy. My brothers are hungry." Now, Mohbad is, according to what I teach him, so whatever is doing you, that is what he will use to take this thing. And don't try to be someone. And he listening to that. And first thing, the thing that he first think, how he go school, how I take gather money, he used that thing to compose. That is the only way I will just mention something about my family because gbogbo aṣọ kọ́ la máa ń sá lóòrùn. Her sister was 10 years then. Her junior ones was 2.5 years. That's how I begin take care of three of them.
Okay. Many people dey talk say, ah, no, the Mohbad papa get plenty wives. Na true? How many wives you get?
I can say Mohbad is the causes of that plenty wife. Because after him mama left me, I have to marry another person, which that one is even try then. But not later, when Mohbad want to enter school, that is how she was starting to complain that, ah, you no open up to me. Whatever you are doing, you are doing it secretly with your boy. He now said, it's better you should choose one, he said, me or your son. And I opened up that, really, let me choose my son because I know tomorrow will be better. That is how the stepmother left me because of Mohbad. This is my son and I want him to be educated. And he accepted for me. So,
Okay.
That's the reason.
So, like, around which year him be? How old him be when you discover say this boy go sabi sing?
I said it earlier that me and Mohbad, we are singing together. Even if it was 1 year, whatever I said, he will repeat that thing. I don detect him from year one when he was 1 years old.
About the pikin, people dey talk say make dem do DNA. Some people dey talk say make dem no do DNA and all of that. Wetin be your own position?
This thing have come to majority now, not only Nigeria. So they should do the proper thing at the proper time.
Hey, ẹ
Ọ̀rọ̀ kú ẹ̀ máa fẹ́ kẹ́ explain fún gbogbo èèyàn kan gbọ́ bóyá ìṣẹ̀lẹ̀, so that concerning tó ń sọ ni pé wọ́n ní ẹ̀yin lẹ mọ̀ nípa bó ṣe kú àti pé ẹ̀yin lẹ sí nǹkan kan, so a fẹ́ kẹ́ explain fún àwọn èèyàn kó lè wà clear to everybody.
Ẹ ṣé. Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ó jẹ́ kàyéfì mi ní nǹkan bí aago 4 ni ìyá ẹ̀ pè mí, ìyá Mohbad, Ó pè mí pé ọmọ mi ní kí n bá wọn ní wọn ní wọ́n gbé lọ sí hospital. Ah, ìpè yẹn já mi láyà. Ó lè bọ́ sí bus stop kí n pàdé ẹ̀ ká lè jọ máa lọ. Ojú mi ló kọ̀ gbà kọjá. A wá jọ dé ibi tá a ti fẹ́ cross orí omi, a lè lọ. So bó bá ṣe cross orí omi yẹn lọ́nà náà, òun náà náà ń pè, wọn ò pè mí. Bó ní ká mọ́ ní ká ti pàdé, wọn ní ká sọ pé Ọ̀ṣápá London ní Island níbẹ̀, pé so tá a bá débẹ̀ hospital yẹn ní ẹ̀tẹ̀ hospital. Bàtà máa dé Ọ̀ṣápá London, ó ti lọ bí aago 7, bíi to 7. So wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pe nọ́mbà tèmi pé, ah, ara ọmọ yẹn ti yá o, ká padà sílé. Gẹ́gẹ́ bí àgbàlagbà, àwọn ọmọ ti yá kẹ̀ pẹ̀lú ìpè tí wọ́n ti ń pe ìyá ẹ̀ bó ṣe ń dáhùn látàárọ̀. Wọ́n sọ pé ara ọmọ yẹn ti yá. Bí mi àṣẹ ìyá ẹ̀ ṣe wọ mọ́tò nìyẹn, ó di ilé ẹ̀. Bàtà máa fi délé ẹ̀, aago 9 ti fẹ́ kọjá, torí ó dọ̀kú wà ń jọ yẹn. Ẹ ṣàfẹsẹ̀ rìn dé ilé ọ̀dọ̀ ẹ̀. Wọ́n lè ṣe dọ́dọ̀ ẹ̀, èrò tí mo bá wájú lé gan ti lé ní 100 níjọ́ yẹn. Àwọn olórin tí mo bá ń bẹ̀, mo bá Zlatan, mo bá Àyìnà, mo lè bá representative Davido níbẹ̀. Àwọn sọ pé kó má jẹ́ kí n wọlé. Ó ṣe wá wọlé. Ìgbà tí mo lè wọlé, mo ti bá òkú ọmọ mi nílẹ̀. Wọ́n ti fi aṣọ di, wọ́n ti fi cotton di mímú etí gbogbo, wọ́n gbé iyọ̀ lé láyà. Nígbà wo kí nínú báwo ló ṣe ṣẹlẹ̀? Mo sì wá síbí níjẹta tí mi ò gbọ́ bóyá ó sick. Wọ́n sọ pé ó fi ọwọ́ wound, pàtó dẹ̀ fọwọ́ wound, wọ́n fi pé nọ́ọ̀sì wọlé. Nọ́ọ̀sì wá fún ní injection, ó ní injection yẹn ló react lára ẹ̀, wọ́n fi gbé lọ sí hospital. According to them, wọ́n ní kò dé hospital kó tó kú. So nígbà tó máa dé máa tó nǹkan bíi 2 hours tí a ti wà ní orí ẹ̀ mbẹ̀, mo lè discuss àwọn tó wà ńbẹ̀ pé kí la máa ṣe. So ìkan nínú àwọn representative Davido tó wá síbẹ̀, bó ṣe ń sọ pé Davido nìkan fún mi lówó, máa rò pé, "Ah, owó kí ni mo fẹ́ gbà?" Wọ́n fún kan nínú àwọn tó ń tẹ̀lé ọmọ mi, which is Darusha. So wọ́n gba owó yẹn, wọ́n sọ pé kán pe ambulance. A pe ambulance, a gbé ọmọ yìí, ó di police station ní Abẹ́ police station ní Island bẹ́ẹ̀ ní Eleganza bus stop, ibi tó ní àsìwọ̀n. So inú station yìí la wà fún good 3 hours. Wọ́n tẹ̀lé fún wa ní police report in case of in cases tá a bá ń lọ, torí pé the intention ni pé ká gbé lọ sí mortuary ní Ìkòròdú. So wọ́n ti ń write lẹ́tà fún mi pé okay, kàn write fún mi, but bí ọ̀gá kan ṣe jáde láti inú ọ́fíìsì yẹn pé wọ́n gbọ́dọ̀ grant mi ní any police report. Kí nìdí? Wọ́n ní nígbà tí incident tí ọwọ́ yẹn ṣẹlẹ̀, wọ́n ní ibo láti report, pé tó bá yẹ pé a report níbì kan, àwọn ló yẹ kán lè fún wa ní police report báyìí. Ẹ jọ, wọ́n làwọn lè grant ẹ̀. Ok, àti determine pé a lọ sí Ìkòròdú mortuary. So ambulance tó dẹ̀ gbé wa, ó ń gbé wa lọ, ó dé Ìkòròdú. Àdèdè Ìkòròdú, ká lè béèrè pé jọ kán allow ká gbé body síbí. Wọ́n ní láìsí doctor report, láìsí police report, wọn lè accept wa. Ibi tá a ti kọ́kọ́ wà confused nìyẹn. At least àwa tá a tẹ̀lé mọ́tò, we are up to 20 tí a tẹ̀lé a dé ibẹ̀ yẹn. So gbà tí wàá sí báyẹn fẹ́ gbé sí mortuary, àwọn ò pé kí ambulance ibi tí adágbére fún ẹ̀yìn. Ok, aláti change sínú another vehicle láti bẹ̀yẹn pé bọ́ọ̀lù àti fẹ́ bẹ̀bẹ̀, wọ́n fẹ́ gbà sí mọ́ṣúárì. So gbà tí wàá sí pé ọgbọ́n tá a lè dá mo láti fi ọmọ tó jẹ́ representative yẹn tí Mohbad yẹn síbẹ̀ pé okay o, ẹ arrange proper things, so kí ẹ get pósí, ẹ get aṣọ àti necessary things, kí èmi máa lọlé, kí n lọ prepare ibi tí wọ́n máa sí sí. Àbẹ́lẹ̀ nìkan bí aago 8 àárọ̀ àti débi tí wọ́n sí kán tó ro bẹ̀, kó tó di pé wọ́n dig bẹ̀, ó ti ń lọ bí 12 sí 1 wọ́n tó gbé òkú yẹn, nítorí pé wọ́n gbà ní mọ́ṣúárì torí kò sí. Mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà.
Àti ní gbogbo àgbáyé pátápátá, wọ́n má bínú sí mi ohun tó ṣẹlẹ̀. Fún àwọn àlàyé tí mo lè ṣe fún yín náà ni wípé ní ọjọ́ yẹn, ó ti ń lọ bí aago 4, ìyá ẹ̀ ló pè mí. Ó dẹ̀ pè mí ní ká pàdé lọ́dọ̀ ọmọ pé àjọ débẹ̀ náà ni. Nígbà tá a máa dé ibi tí wọ́n ní ká wá sí ní Ọ̀ṣápá London, pé hospital bẹ̀ ni wọ́n gbé Mohbad sí, parẹ́ ò yá ni. So gbàtà wà ní bus stop, mo wá pè wọ́n, ó yá o, a ti wà ní bus stop o, ẹ júwe hospital fún wa o. The next thing tí wọ́n sọ fún mi ni pé daddy ẹ̀ padà sílé, ara ẹ̀ ti yá. Pẹ̀lú bá ṣe ń pè wá láti aago 4 títí di aago 7, ẹ wá sọ fún pé ara ẹ̀ ti yá. Ó dáa, èmi wá pinnu pé èmi àti ìyá ẹ̀ àti ẹbí ìyàwó ẹ̀ kan tẹ̀lé wa, àwa mẹ́ta yẹn, àwa ń fẹsẹ̀ rìn lọ pé a máa délé ẹ̀. Ìgbà tá a máa délé ẹ̀, wọ́n ní a ní wọlé. Àwọn èrò tí mo bá mọ̀ ti lọ bí 100, àwọn olórin ńláńlá bíi mẹ́ta, lọ́ọ̀yà ẹ̀gbọ́n wà ń bẹ̀ tí mo bá ń bẹ̀, Zlatan wà ń bẹ̀, Àníà wà ń bẹ̀, so pẹ̀lú representative Davido. So mo ṣàlọ́ pé dídán màá wọlé. Mo bá wọlé, mo bá bá ọmọ, wọ́n ti fi òwú di nímú, wọ́n ti fi di létí, wọ́n ti fi lẹ́nu, wọ́n gbé iyọ̀ sí láyà. Kí ló ṣẹlẹ̀? Ọwọ́ tí mo dẹ̀ ti ń bèèrè ló sọ pé ọwọ́ ló ń dùn ún, wọ́n fẹ́ fún ní abẹ́rẹ́ tetanus, abẹ́rẹ́ yẹn ló wá gbòdì lára ẹ̀, wọ́n tó gbé dé hospital. But a lè ti ń dúró bí 2 hours, àwọn oríṣiríṣi èèyàn ló ń wọlé, èrò tí wàá pọ̀. Ok, kí ni a lè ṣe? Ọmọ tí Davido rán sí mi, mo lè sọ pé owó tó kó wá mi ò lè gbà kó fún ìkan nínú àwọn tó ń tẹ̀lé Mohbad, which is Darosha. Wọ́n transfer owó yẹn sí torí ọmọ ẹbí ìyá Mohbad ni. So àwọn náà ló pe ambulance ni wọ́n ṣe ń pè wọ́n online sí, àwọn ló pe ambulance online pé ó ti yá, ká máa lọ. Ìgbà táwa ń lọ, a lọ sí police station. Wọ́n waste time ọdún almost 3 hours, láti bí aago 12 yẹn sí bí aago 3. Wọ́n fẹ́ fún wa ní police report so kán lè accept body ẹ̀ ní ibi tí à ń gbé lọ. Wọ́n ti kọ̀wé tán, mo tiẹ̀ ti sign kọ́ fún mi níwèé ní ọ̀gá kan jáde pé wọn ò lè fún mi. Kí ló dé? Ẹ ṣàánú mi. Wọ́n ní láti bí ìgbà tí incident ṣẹlẹ̀, níbo la ti report? Pé ibi tá a ti report yẹn, pé wọ́n ti fún wa ní police report. Gbogbo ohun tó dẹ̀ ṣẹlẹ̀, mi ò rí pé wọ́n report nǹkan kan. Ok, a dẹ̀ ti bá ambulance sọ̀rọ̀ pé Ìkòròdú ló ń gbé wa lọ. Mo believe pé tó bá dé mortuary, àá bẹ̀ wọ́n kó bá wa gbà sí ibẹ̀. Gbàtà dé Ìkòròdú mortuary, wọ́n sọ pé kò sí doctor report, kò sí police report, pé wọn ò lè gbà á. Àwa tàdé lọ pẹ̀lú òkú yẹn níjọ́ yẹn, a fẹ́ lé 20. Ìyàwó ẹ̀ wà ń bẹ̀, ẹ̀gbọ́n àbúrò ìyá ẹ̀ ó wà ń bẹ̀, pẹ̀lú àwọn títí ẹ̀ṣà oríṣiríṣi la bá ń bẹ̀. Ètò tó yà mí lẹ́nu nígbà tí wọ́n sọ pé ẹ̀gbọ́n ẹ̀ tó wà náà lọ sọ pé òun pè mí, ṣé ó ní nọ́mbà mi ni? Ṣé mo rí rí ni? Ṣé ó mọ irú èèyàn tí mo jẹ́ ni? Ló ń describe mi ni pé ìsìgò ènìyàn kan, èèyàn kan sáré, oríṣiríṣi ni mo ń gbọ́. So ibẹ̀ láti wá wò pé kí la fẹ́ ṣe. A wá pe ambulance míì, a bá exchange ẹ̀, a gbé sínú ambulance yẹn. Ok, ìwọ tó gbowó dání, take care, gbogbo nǹkan tó fẹ́ ṣe ń bí, wọn ò lè ta pósí lóru. So tílẹ̀ bá mọ́, ẹ arrange, jẹ́ kí mi padà sílé kí n lọ máa prepare ibi tí wọ́n máa gbé òkú sí. Ó jẹ́ bí mo ṣe fi wọ́n lẹ̀ that very day. Nígbà tí police report ò sí, tí doctor report kìíní ò sí, mortuary wọn ò gbà á ni mo fẹ́ gbókùú lọ sí. Mi ì dẹ̀ lè filẹ̀, jẹ́ kí n pinnu pé ibi tí mo mọ̀ tó nílẹ̀ sí, ibẹ̀ náà mo gbé lọ. So ó jẹ́ ohun tí mo mọ̀ nípa ẹ̀ sí.
Lórí ti tọ̀rọ̀ baálẹ̀ tó ń sọ nípò ń pariwo káàkiri pé ẹ̀yin lẹni kóun lọ ṣe kinní kan, àlàyé wo lẹ lè ṣe fún wa lórí yẹn sà?
Ẹni yẹn kì í ṣe baálẹ̀. Baálẹ̀ ìlú yẹn gan ti bàjá torí pé ológogoro kan ni. So òun ló wà lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ yẹn. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí mi, mo rí pé ẹni tó lè ràn mí lọ́wọ́ láti gather àwọn nǹkan tó máa lò ní the following day kí wàhálà má ṣẹlẹ̀ ni mo fi pè é pé iná kan ń jó mi lọ́wọ́lọ́wọ́ o, báyìí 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 ni o, even lóru yìí gan àti ń bọ̀ o, ẹ bá mi kó àwọn nǹkan tá a lè lò ní àárọ̀ ọ̀la sílẹ̀. Ó wá yà mí lẹ́nu, wọ́n sọ pé òun baálẹ̀, ní ìdẹ̀mẹ́ tó fi jẹ baálẹ̀. Baálẹ̀ ìlú yìí, ìlú yẹn, Nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi, ọwọ́ náà ni a ti ń ra lè ta ti ń sọ pé báyìí fẹ́ ṣe. Ìgbà tó wá fi rẹ̀ jẹ baálẹ̀ ní òye mi láwọn sọ pé ní baálẹ̀ ìlú yẹn. So.
Now. Ẹ̀kejì, ohun tó fà á ní pàtó níṣàn tó jẹ́ kárìn ayé òní pẹ́kọ́rọ́, òun náà lẹ ti gbọ́ yẹn o. Tó ta ló lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ? Kédùmàrè má fi iná ọmọ jó gbogbo wa, àṣẹ Èdùmàrè. Tó bí bàbá Mohbad tẹ́ ẹ̀ṣẹ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn bí wọ́n ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́, olóbó mi ó sáré já wọlé wá bá wa, àmọ́ mi ò ní fẹ́ gba ọ̀rọ̀ yìí sọ. Ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká jọ lọ gbọ́ kí ló wà nínú olóbó yìí. Bàbá padà dé kọ́ ká tẹ̀síwájú lórí ètò, ó ti yá.
The Lagos State Police Command on Wednesday declared Owodunni Ibrahim, aka Prime Boy, wanted following his failure to honor police investigation successfully sent to him since the commencement of the investigation into the circumstances leading to the death of singer Ilerioluwa Aloba, popularly known as Mohbad. Lagos Police spokesperson Benjamin Hundeyin, who disclosed this on his X handle, described Ibrahim to be approximately 1.64 meter tall, male, dark complexioned with tribal marks and Yoruba by tribe. According to the PPRO, Ibrahim's last known address is Third Power, Oke-Eletu, Ikorodu. If seen, contact the nearest police station or call 0803 688 5727, Benjamin stated. He added that the State Commissioner of Police, CP Idowu Owohunwa, is giving a sum of 1 million naira to anyone with useful information leading to his arrest. He posted, "CP Idowu Owohunwa hereby offers a handsome reward of 1 million naira only to anyone with useful information leading to his arrest." Mohbad, a former signee of Naira Marley's record label, died in Lagos at the age of 27.
O òun lẹ gbọ́ yẹn o, olóbó tó jálùwá. Bí ẹ ṣe ń gbọ́ ọ̀rọ̀ lọ lẹ́nu bàbá Mohbad lẹ́ẹ̀kan, òun náà ni wọ́n tí wọ́n fi léde rè wípé bẹ́ẹ̀ bá bá wọn ṣe kòńgẹ́, ẹ̀bùn pàtàkì ó wà ńlẹ̀ fẹ́ni tí ó bá bá wọn kẹsẹ̀ ìrìn àjò ọ̀hún kárí. Tó ẹ wá já tẹ̀síwájú o lórí ètò tòní, ibo ló kù tá a fẹ́ yà? Fọ́nrán ṣẹ́kù tí mo fẹ́ kẹ́ ẹ wo, nítorí pé gbogbo àwọn tí wọ́n bá àjọ ń ṣùgbà ọ̀rọ̀ ikú Mohbad yìí, kálukú náà ló lẹ́tọ̀ọ́ sí ìpinnu àti èrò ọkàn wọn o. Fọ́nrán tí mo fẹ́ fi hàn yín yìí, àlàyé wà ńbẹ̀ lórí ìgbésẹ̀ tí wọ́n ní àwọn kan tún ń gbé, àmọ́ mi ò ní fẹ́ gba ọ̀rọ̀ yìí sọ nítorí pé wọ́n ní àwọn kan gbé ìgbésẹ̀ pé wọ́n fẹ́ tún Mohbad sin. Ẹnu mi kọ́ ló ti jáde o. Ẹ jẹ́ á jọ lọ wo fọ́nrán yìí, ká jọ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ìgbésẹ̀ tí mo sọ, tí mo mẹ́nu bà yìí, àti pé àwọn wo gan-an ni wọ́n wà nídìí iṣẹ́ ọ̀hún gan-an. Ṣáà lè mọ̀ wọ́n àbí wọ́n sì wà nípamọ́? Tó bó bá ti yá yín, ó ti yá o. Ẹ jẹ́ á jọ lọ wò, bá bá padà sórí ètò ńkọ́, ká tẹ̀síwájú.
My people, please make una share this update. E dey very important because some people wey support this justice for Mohbad, the report wey I dey get now, they are ignorantly going into a big error. They are going to do something that may rubbish every of their effort wey dem don put in inside this movement for justice for Mohbad. They are trying to correct an error and in the process making an error. The thing wey happen be say report dey reach me say dem dey plan to go bury Mohbad while the investigation is still Inconclusive. They never finish investigation. Then they rush, they wan go bury am. Why they wan go bury am where police still dey work on the investigation? If that is true, to me, there is something fishy. E be like say dem dey try to cover something or they don compromise. And to me, what's the difference between them and Mohbad father wey we dey even blame in the first place say e rush go bury Mohbad? They don't need it. Mohbad no need rush burial now. They no need to rush bury am. If they rush bury am without justice, na still the same thing. His spirit sef no go still happy. So they need to wait so that the investigation can be properly done and complete. The way wey me I dey see am, na those people wey dey fight against DNA, na those people dey push this agenda, make they rush go bury am. The last time I check, somebody, Queen Mother, go meet the father, make request to give am befitting burial. There's nothing wrong with that, but they can wait. Make they put the dead body for mortuary, make e dey there until they finish the investigation and the DNA test. Okay, now if they rush go bury am now, later there is another thing they need to do to, you know, clarify an investigation. Shey they go go uproot am again? E no go make sense now. That one no go possible. So that's why they need to wait. No be say why they dey rush. They no need to rush bury Mohbad. Even if he spend 6 months, a year for the investigation to be fully completed, they no need to rush go bury am. Please make una share this video, make e go, make people see am, make people comment. As we dey go one side for justice for Mohbad, make people sef dey create the awareness, say stop the rush burial. We no want rush burial for Mohbad. E get things wey dey my mind. If they give me the privilege to suggest for government regarding Mohbad after the justice has been served and everything, Mohbad worth to be recognized nationally. They supposed to set a particular date wey they go dey do in remembrance. Then they supposed to put am maybe for our currency for this nation so that they go dey remember am. E supposed to dey for currency of this nation. Then they supposed to create a place like maybe a gallery, or e go be like a museum where they go display maybe his wares, his statues, things that belongs to him. People will go there, take picture like a tourist center. Then all the country wey stood with us in this particular moment in time, like Cardiff FC football, wey recognize Mohbad, they give am jersey, they recognize am. Then all over the world, like Meek Mill, wey also talk, that American musician, and different people from different part of the world wey stood, wey speak. They supposed to bring all those things, they put it in a kind of frame, then they bring it to the museum or Mohbad gallery. People go dey visit am annually, so that it will be in a remembrance of him that people stood. Me, I no relate with am, I no meet am in person, but the reason I'm doing this is everything we do is history. If this world continue for another 50, 100 years, both the people wey kpai Mohbad and some of us fit don go, make we no dey alive. But the next generation, they go one day, you know, talk about it, then they will browse about it, then they will see the impact, the part wey we wey dey alive this moment take. Some of us wey dey passive, wey look say no be my relation, nothing concern me, and some of us wey active, wey stood and speak out, then they will also see us. So that's the reason for all this.
Not that we are not busy, we don't have things that we are doing. But they used to say justice for one is justice for all. And if we keep silent, same thing will repeat itself. You know? So that's why we need to speak out. They should halt the rush burial. Mohbad no need am now. Make they put the dead body for grave, for mortuary. After the investigation is fully completed, even the DNA, if they wan do am, it's either they go abroad, go do am, or they invite people from abroad, make they also be part of the DNA. In fact, this investigation sef, me, I don shout and tire say they supposed to include non-Nigerians, like US doctors, experts, the Russian expert, and other this thing, so that for, you know, transparency sake, make people know say this thing o, they really do am. Now, if they go ahead and bury Mohbad now without, when the investigation is inconclusive, everybody will know that no matter the result they bring is a forged result. It's not a real result, because there's no point in rushing to bury him. The father rushed bury and we complain. So why are they rushing to bury the dead body now? They should put it in the morgue. So please share this video so that it can go all over. We stand against it. We that are shouting justice for Mohbad, we will be patient on the investigation till the investigation will be completed. We are not in a haste, so they should halt the burial. We no need them now. Iyabo Ojo and Tonto Dikeh, I hope you can see this message. Your intention is good, but the timing is not good. Don't let people later go back and be blaming you, and all the effort that you have put in will be a waste. Don't rush. Don't be too excited. Let the investigation be fully completed. Then you can decide and get any kind of casket, maybe diamond, any one you can afford. That will be accepted. But please hold on until the investigation is completed. Please kindly like, share. You can also follow me for new.
Tó ẹ káàbọ̀ padà o. Orí ètò Ọmọ Oòduà náà la ṣì wà. Mo sọ níbẹ̀rẹ̀ ètò wípé ẹ máa láǹfààní àti pè bẹ́ẹ̀ bá wà lórí ètò pẹ̀lú mi. Ẹ lè pè báyìí sórí ètò kájọ máa kọ́mọ lùbọ́pọ̀ lọ. Ìṣẹ̀lẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad ni o. Kí Mohbad tó wá kú, kí ni nǹkan náà tó dáwọ́lé, tó ń ṣe, tó rìnrìn àjò ẹ̀ lọ́wọ́, àmọ́ tí ọlọ́jọ́ dá lọ́wọ́ kọ́ tí ò jẹ́ kó rópin ìrìn àjò ọ̀hún? Ó sanwó nǹkan kan, mọ́tò ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ni. Àmọ́ ohun tá a gbọ́ náà ni pé ọkọ̀ ọ̀hún ti wá wọlé wá báyìí. Hello, hello.
Hello. Ẹ káàsán, ẹ kú iṣẹ́ náà.
Sórí ètò máa wá jí pé wà ó, kí lẹ fẹ́ bá wa sọ?
Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá tó sọ̀rọ̀ àgbà wọn àkàlẹ́ rí wọn bá.
Ẹ bá wa yí tẹ́ fi ń gbọ́ wa yẹn lọlẹ̀, ẹ bá wa yí lọlẹ̀ ká lè gbà gbọ́ yín. Ẹ bá wa yí tẹ́ fi ń gbọ́ wa yẹn lọlẹ̀ tí ò ń gbé yìí.
Mo ti gbọ́ sílẹ̀, ṣé ẹ̀ ń gbọ́?
Ẹ à ń gbọ́ yín báyìí, ó yá, ẹ bá wa ṣe kíákíá.
Rí ọ̀rọ̀ tó ń sọ sílẹ̀ ń sìn, ọ̀rọ̀ gidi ni o. Tẹ bá rántí ńgbà tí wọ́n ń ṣe case Adédoyin, wọn ò sin Timothy o. Wọ́n ṣe gbogbo ẹjọ́ yẹn tán ni kán tó ní wọ́n máa sin Timothy. Gbogbo ẹ̀ là ń follow ní o, gbogbo ẹ̀ dẹ̀ là ń dá sí. Ìyábọ̀ Òjó àti Tíntò, wọ́n ṣe gan-an, abiyamọ gidi ni wọ́n. Ṣùgbọ́n nǹkan kan tó fẹ́ bàjẹ́ náà ni ọ̀rọ̀ pósí tán sáré lọ ṣe, tán ti ń plan láti sin. Kò yẹ kí yẹn tí ì ṣẹlẹ̀ until tí gbogbo investigation bá tán pátá.
mọ òtítọ́ ọ̀rọ̀, wọ́n wá lè wá lọ sín. For example, irú ìlú tèmi gbé yìí, England mo ti ń sọ̀rọ̀. Tó bá mú ẹni tí wọ́n lé allegation lé, tó bá mú, wọ́n máa jẹ́ kí gbogbo wa pátá kárí, gbogbo àgbáyé máa rí. Wọn ò ní faṣọ bò ó lójú. Irú bó ṣe fi aṣọ bo Sam Larry lójú, tá a mọ̀ bóyá òun ló wà lábẹ́ aṣọ àbóhùn kọ́. Kò is wrong for the government to do that. Ó yẹ kán jẹ́ ká rí. Wọ́n á dẹ̀ fún ní wọ́n á fún ní assurance pé kò sẹ́ni tó máa touch ẹ̀, wọ́n ò ní touch ẹ̀, tó máa fi lọ mú lọ síbi tó máa mú lọ tó fẹ́ ṣe investigation. Number two, Naira Marley tó mú lánàá, yes, arípò bọ́ta, wọ́n mú wọ inú mọ́tò. Why tí wọ́n jẹ́ kí gbogbo àgbáyé rí dáadáa wípé a ti mú ọ, à ń gbé lọ ṣe investigation o, kó dẹ̀ máa jẹ́ ká máa follow ẹ̀, gbogbo bó ṣe interview wọn, bó ṣe ń ṣe l'abroad nìyẹn. Tèmi mọ̀, mo dẹ̀ ti wà ní abroad nsìn over 30 something years, I'm over 60 something years èmi tí mò ń sọ̀rọ̀. Bó ṣe ń ṣe ní abroad nìyẹn. Ìyẹn ti àwọn Ìyábọ̀ Òjó àti bí wọ́n ṣe máa sin Mohbad. Ṣé wàá rí ti ọ̀rọ̀ bàbá yẹn? Abiyamọ ni bàbá yẹn o, nítorí pé gbogbo èèyàn ń lọ sọ́dọ̀ ìyá ń sìn, wọ́n ń kíyà, wọ́n ń fún lówó, wọ́n ń ṣe, wọ́n mọ̀. Bàbá ń kọ́ ṣe bọ́mọ yìí fẹnu ara ẹ̀ sọ ipò òun ò rí ìyá òun fọ́dún 10. Bàbá ẹ̀ dẹ̀ sọ ipò ju ọdún 10 lọ. Ẹ jẹ́ ká kí bàbá yẹn, ká yìn. Ọkùnrin ni wọ́n, wọn ò fẹ́ sọ àṣírí nǹkan tó ṣẹlẹ̀ láàárín wọn àti ìyá wọn fáwọn ọmọ wọn débi aráyé. Ṣe bí obìnrin kan jáde, ó sọ, ó ní tí ìyá ẹ̀ bá sọ pé rọ́ lòun pa, wípé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣe, ó ní kó bọ́tà tòun lọ́rùn. Ìyá ò fèsì lé, bàbá yìí ò dẹ̀ fẹ́ tú àṣírí, nítorí pé àwọn ọmọ míì ṣì wà ńlẹ̀ fún ìyá yẹn, kó má máa fi ìtìjú ẹ̀ sórí àwọn ọmọ yẹn. Bàbá ò dẹ̀ sọ fún Mohbad. Ìyá ẹ̀ kò wà ń bẹ̀ fún ọmọ yìí nà. Òun ló fẹnu ara ẹ̀ sọ wípé kóun tó lóyún ọmọ yìí, àbóun lóyún, wọ́n ní òun máa lóyún kan òun, ẹ̀gbọ́n ẹ̀ wà lọ́mọ ọdún kan àbọ̀, ipò wọn ní òun máa lóyún kan àbí kóun ti lóyún. Ọmọ yẹn ìmọ́lẹ̀ ni. Àbí àmọ́ lèmi náà, ọmọ mẹ́fà mo nílò yìí, ìlú òyìnbó mo bí wọn sí. Alhamdulillahi, wọ́n yàn wọ́n yanjú, wọ́n dẹ̀ kàwé. Obìnrin ló ń mú ọmọ pé ọ̀já má tù. Kí ni ọ̀já wa? À ń pọnmọ sẹ́yìn ní kọ́kọ́ lọ́jà, à ń sun ọmọ wa lámùrè ni. Ọmọ tó tún ti wá jíṣẹ́ fún ẹ lórí ẹ̀. Ẹ má bínú èdè tí máa pè yí o, wọn lè rírú ọmọ bẹ́ẹ̀ mọ́ ní ọmọ wọn. Ẹ má bínú fédè yẹn, nítorí pé ọmọ kọ̀ọ̀kan ló máa ń rí bẹ́ẹ̀ nínú ọmọ tíyàn bá bí. Wọ́n dẹ̀ sọ fún yín, ta ló yẹ kó máa sùn sí ṣọ́ọ̀ṣì àbí mọ́ṣáláṣí pẹ̀lú àdúrà lórí ọmọ yẹn máa yé ni. Ìdí tí mo fi sọ́pọ̀ máa yé ni pé iṣẹ́ music ló ń ṣe, iṣẹ́ ayé ni. The same thing àwọn oní tíátà, iṣẹ́ ayé ni. Gbogbo èèyàn ló ń wò wọ́n, wọ́n fẹ́ wo ibi tá ìgbésí ayé wọn máa dé. Kí ni ìyá ń ṣe? Bàbá gbìyànjú, ọ̀gá ni bàbá yẹn jẹ́ àyàn sára fún wọn. Ọ̀gá ni, ó yáwó títí pé kọ́mọ yẹn fi kàwé. Nígbà tọmọ yẹn wá rí lọ́kàn rẹ̀ pé nǹkan tóun ṣe ò dáa, òun rí gbogbo wàhálà bàbá òun, ó fi kọrin fún rẹ̀. Bàbá òun fóun lówó iléèwé, òun lọ poli, òun ò dé kíláàsì. Ṣé èèyàn kan ló sọ sí lẹ́nu ni? Èèyàn kọ́kọ́ ló sọ sí lẹ́nu. Ọmọ yẹn feel guilty, oh, and he appreciated his dad, but ìyá ò sì ń bẹ̀. Ìyá wa rí pé ó dolókìkí tán, ẹni tá a yé mọ̀, ẹ wá bọ́ ọmọ náà, ẹ wá poison mind ẹ̀ sí bàbẹ́. Màá sọ reason tí mo fi sọ pé poison mind ẹ̀ sí bàbẹ́. Nígbà tí nǹkan wá ń dé, ìyá ló ń pè, wọn ò pe bàbá mọ́, ìyá ló ń pè ìyá, ìyá ló ń pè bàbá. Ọmọ yẹn kọ́ ti bàbá ẹ̀, ó ti gbàgbé ìwọ̀n ọba nǹkan tí bàbá òun ti ṣe fóun nígbà tí ìyá ẹ̀ lọ́bò míì tó lọ bímọ, tí ó mọ̀ pé ọmọ yẹn lè jọ ọmọ lẹ́yìn ọ̀la. Nísìnyí ọmọ náà ló dé Ọlọ́run pè yìí. Èmi mọ̀ pé ohun Ọlọ́run ọba lọ́lọ́run ní kó kú, torí pé tó bá jẹ́ pé bó ṣe torment ẹ̀ tó ni, ó ti jẹ́ kọ́mọ yìí kú. Bó ṣe ti fẹ́ jábọ́ látòrí steps, á ti ṣe Ṣùgbọ́n Ọlọ́run ò tí ì fẹ́ pàǹgbà ẹ̀. Ọlọ́run fẹ́ fi wọn àjùlọ, ó fẹ́ fi wọn gbogbo wa ló ṣẹ̀ṣẹ̀ wá kú ikú tó kú yìí, wípé ká lè mọrú ọmọ tó jẹ́ ológo, ọmọ ọmọ alálùbáríkà ni. Ọlọ́run á fi kú bò láṣìírí ń so ti lọ.
Àmín, àmín. Ẹ ṣé.
Ṣé wàá rí ti orogún ìyá ẹ̀ yẹn? Mi ì mọ̀ bóyá orogún tó wà nínú ilé yìí ni o, àbẹ́yìí tó lọ, gẹ́gẹ́ bí bàbá ṣe sọ wípé nítorí mo ń ṣe kọ ìyá yẹn lẹ̀, ìyá tán ló la á mà mọ́. Ah, ó kù wọn kọ lọ́wọ́n ọba o. Kò sí nǹkan tó mọ́ lè ṣe o. Á mà wọ́n là mọ́ ọmọ ló tó bá jẹ́ ìlú yìí ni wọ́n á ṣẹ̀wọ̀n, wọn ò ní ṣerú ẹ̀ mọ́. Kí lọmọ náà bá ṣe ẹ mú àmà ẹ là mọ́ lórí? Ṣọ́ lè ṣe fọmọ tó fara wọn bí? Ṣọ́ lè ṣe é? Kódà ká má wo ọ̀la, àmọ́ ibi tí àwọn ọmọ wa máa dé, àmọ́ ibi tó rí máa bẹ́sẹ̀ wọn dé. Ọ̀la màmọ́ ìwọ ìyá yìí tún wá lọ síbi òkú ọmọ náà, ṣe bá rí gbogbo ẹ̀, kí wọ́n lọ ṣe? Ṣé tó bá jẹ́ ọmọ tó bínú ni, tó bá kú, wọn á lọ bẹ̀, wọ́n lọ ṣèṣe pé àwọn rẹ́yìn ọ̀tá àwọn ṣọ́ọ̀tì mẹ́ni tó máa rẹ́yìn àwọn náà yẹn, ìyàwó bàbá wọn yẹn. Tí bàbá wọn bá ń gbó, yẹ kó lè dànù. Èṣù obìnrin ni, èṣù obìnrin náà kọ́ mi. Èèyàn bímọ fọ́kọ mi náà, mi ìdẹ torí ẹ̀ kí ọmọ ọmọ èmi, mo tún tọ́ wọn, mo tún tọ́ wọn ọmọ wọn tèmi ni. Èṣù ìyá ni, kò ń ṣe ìyá dáadáa. Ṣó lè mọ sàdé àwọn ọmọ tiẹ̀? Ó wá lọ bíbẹ́ra grand ẹ̀, ó tún lẹ́nu bélé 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 bélé. Ìyẹn màmá yẹn, tí bàbá bá máa sọ̀rọ̀, á ti gbọ́ ọ̀rọ̀ sọ lẹ́nu bàbá. Abiyamọ ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ta ló yẹ kó jókòó, kó wà níbi tó ń sunkún mu, káwọn èèyàn máa ní, "Ẹ pẹ̀lẹ́ mọ́mì, ẹ pẹ̀lẹ́ mọ́mì"? Ṣùgbọ́n nítorí pé kò kì í ṣe ọmọ ẹ̀, ó ti ń ro aburú sọmọ yẹn, but kò ń ṣe òun ló ṣe ohun wáìdù kahab ni pé kí àsìkò ọmọ yìí dé lọmọ yẹn fi lọ. Ṣé wàá rí ọ̀rọ̀ Sam Larry àti ti Naira Marley? Justice must be done. Àwọn ìjọba wa, wọn ò náà kú rí. Ẹ má bínú, àwọn ìjọba wa, wọn ò náà kú rí. Kí ni wọ́n fẹ́ lọ tọ́jú Sam Larry fún l'Àbújá? For what? Ṣàbùjá ló ti ṣe ni? Ṣé bẹ́ẹ̀ ló ti ṣe ni? Ṣebí wọ́n rí fọ́tò kìíní ìkejì, gbogbo commitment tó torment ọmọ yẹn, ọmọ kékeré bí ò lè bí lọ́mọ, ó gbà láàbúrò náà. The same thing, Naira Marley, wọ́n dẹ̀ ń sọ pé ọmọ ìlú òyìnbó ni. Wọ́n bí Naira Marley sílùú yìí o. Ẹ lọ béèrè o, ẹ béèrè lọ́wọ́ ìyá oníyàá oní bàbá, ibi kọ́ lọ́ọ́ bí sí o, wọ́n mú wá ni o. Àwọn ọmọ tó dẹ̀ mú wá láti Nàìjíríà wá síbí lọ́wọ́ wá ń Báyọ̀ àwọn ọmọ ọlọ́mọ jẹ́ níbí yìí, lọ́ ń kọ́ wọn ní nǹkan burúkú. Wọn ò bí síbí o, kọ́ máa correct ẹ̀, wọ́n mú wá ni o. Òun ló wá bá bí yìí jẹ́ o. Ó dẹ̀ lọ, ó kù wọn, ó kọ lọ́wọ́n ọba. Gbogbo ẹni tó bá náwó kú náwó ọmọ yẹn, obìnrin ni, ọkùnrin ni, ọmọdé ni, àgbà ni, pupa ni, dúdú ni, kúkúrú ni, gíga ni, wọ́n á bá ọlọ́wọ́n ọba ń bẹ̀ tó fi ṣe tọmọ yẹn fi dípò dèrò ọ̀run láì tí ì tó àsìkò ẹ̀, tó torment life ẹ̀, tó maltreat ẹ̀ títí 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 tí ọlọ́wọ́n ó kù wọn, ó kọ ọlọ́wọ́n ọba, ó kù wọn, ó kọ lọ, ó kù ọlájọ́ tí ìyá ọmọ yẹn tó lóyún ẹ̀ tí ò mọ ọjọ́ tọmọ yẹn máa dà ní ayé. Ó kọjá gbogbo ìgbà tó fi tọ́ ọmọ náà, tọmọ náà wá fi tó 27 years, tó fi wá mú kúrò nílé ayé lásìkò tí ò tí ì tó, tó dààmú ẹ̀. Àwọn ìjọba gbọ́dọ̀ bá wa wá nǹkan ṣe sí i. Àti 2 million tó náà ń gbà lọ́wọ́ ẹ̀, Mohbad ti kú o, rọ́ ni o. Kò ṣe sọ níjọ́ tó ti ń lé Mohbad kiri ipò òun fún 2 million kó wá fi ṣòkú ìyá òun. Ó ṣe jẹ́ pé ńgbà tó kú tán ló wá ń sọ pé 2 million? Ta ló witness ẹ̀? Ta ló wà ń bẹ̀ ńgbà tó fún 2 million? Ṣé gbà tó kúrò ní ọ̀dọ̀ àwọn Naira Marley ní September 2022 ló fún ni? Ṣàkáǹtì ló san sí? Date jọ wò, ẹ jẹ́ kán wò dáadáa. Ó parọ́ mọ́ òkú ni. Spirit ọmọ ìyá dẹ̀ dà wọ́n láàmú. Gbogbo ẹnikẹ́ni, spirit á dà wọ́n láàmú. Á sùn re o, ṣùgbọ́n á yọ wọ́n lẹ́nu. Àwọn gan ò ní nísinmi tó máa fi wọ ilẹ̀ ọlọ́wọ́n ọba. Wọn ò ní nísinmi. Gbogbo ẹni tó bá náwó nínú gbogbo wàhálà ọmọ yẹn, wọn ò ní nísinmi. Ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ, ìyá ẹ̀ mo bá wí o.
Ìyá ló na ọmọ o, bàbá bàbá gbogbo ayé ni o. Bàbá ló wá ṣe ìyá, ìyá ń ṣọkọ nítorí pé o fẹ́ lọ fọkọ níbòmíì. O tún bímọ mẹ́ta síbẹ̀ náà, o tún máa kó lọ sílé tọmọ ẹ̀ rent fún ẹ, o tún dá àwọn yẹn náà lẹ̀. Ọ̀ǹtìgbà tí Mohbad ní kó lọ tún káwọn àbúrò òun wá, irú abiagbaja wo ni tiwọn? Ìyá ló ń tọ́jú ọmọ o, ìyá ló ń na ọmọ o, ìyá ló ń na ọmọ o. Ìyá yẹn ò tọ́jú ọmọ yìí o. Ó rí pọ́mọ yẹn wá ṣoríire ló bọ́ta o. Ìyá yẹn ò ṣe dáadáa o, ìyá yẹn ò ṣe dáadáa o. Wọ́n ń ṣàbíamọ o, wọ́n ń ṣàbíamọ. Ọwọ́ àjókòó, wọ́n ń gbowó ń sìn, wọ́n nọ̀sẹ̀ tí DNA ọmọ Wùnmí. Ẹlòmíì náà dẹ̀ tún gbọ́ ọmọ wá, bírọ́ ni bóòtọ́ ni, aláwọ̀ àlámọ̀ Ọlọ́run ọba ló mọ̀. Tó bá jẹ́ pé èmi ni ìyá Wùnmí, tó bá jẹ́ mi mo bí Wùnmí, èmi o, wàláì tàlà súnmọ́bí lálàzíláwà kọ́tà tó sọ pé ọmọ mi máa lọ ṣe DNA, máa ti sọ fún ọmọ mi pé ó yá, gbọ́mọ yìí níṣọ́, à ń lọ ṣe àyẹ̀wò fún un. Màá pè ní one on one, jẹ́wọ́ fún mi, èmi mo bí ẹ, ṣọ́kọ ẹ ló ní, ṣó dá ẹ lójú? Kọ́tà tó sọ̀rọ̀, èèyàn kìíní sọ, kejì ń sọ, kẹta ń sọ, kọ́tà tó dín pé wọ́n gbé sáyé gan ni máa ti sọ fún ọmọ mi pé nìṣó, à ń lọ ṣe DNA ọmọ yìí. Gbogbo nǹkan tó ń fẹ́ fún yìí, ilé ayé ni, ilé ayé ni. Èèló ni kinní kan mílíọ̀nù tó ń dá fún? Èèló ni ilé tó ń fún l'Amẹ́ríkà? Ọlọ́run á jẹ́ kó dàgbà, kó dògbó. Ìyẹn Wùnmí fún rẹ̀. Ọmọ Mohbad náà dàgbà, dògbó, òun gan lè achieve ju gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lọ. Kó lọ ṣe DNA, ìyá mi, mo bẹ̀ nítorí Ọlọ́run ọba. Ìtìjú yẹn gan á kúrò lórí òun náà tó bá ṣe DNA yẹn. Àwa rí pọ̀ ọmọ yẹn òun ló bí. Ọmọbìnrin tó gbọ́mọ wá náà kán lọ ṣe DNA tiẹ̀ náà. A lè ní Mohbad kọ́ ló ní kó jó òun ni, nítorí ìfẹ́ tó ní síyàwó ẹ̀, kó má jẹ́ kíyàwó ẹ̀ mọ̀ pé òun fẹ́yàn lóyún ń ta. Àìmọye ẹgbẹ́ á ti bímọ kiri bó ṣe jẹ́ star yẹn, ṣèbéèyàn ní Portable ẹ̀ mọye èèyàn tó bímọ fún ni tí mo bá òdẹ̀ sí yẹn. Ó lè jóun ló na ọmọ yẹn lóòótọ́, but kán lọ ṣe DNA àwọn ọmọ méjèèjì. Tí Wùnmí bá mọ̀ ipò dáhùn lójú o, tẹ́mi bá jẹ́ ìyá Wùnmí o, ẹ̀gbọ́n ò ṣe bọ́ta ń sìn kó sọ̀rọ̀ mọ́ nípa àbúrò òun ti ready láti ṣe DNA. Kí Wùnmí má lọ mú dókítà wá kó ṣe DNA o. AIT man tó sọ pé òun máa fún ní 10 million, òun á sanwó dókítà, let him carry him, let the man carry it. Kí mọ́ àyẹn lọ mú dókítà wá kó ṣe DNA fọmọ Wùnmí àtọmọ tó gbé wá. Bọ́rọ̀ tèmi ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ ṣe gan ma, ẹ kú ohùn, ẹ ní sọ̀rọ̀ tán, ọpọlọ yóò sì níjọba.
Ẹ sà, ẹ ṣe sà.
Tó Ká tó tẹ̀síwájú lórí pé ẹ̀ ń pè wọlé, ẹ sì láǹfààní àti pé o, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ àka kí mo fẹ́ pè ọ̀rọ̀ àkọọ́lẹ̀, write up lórí ọ̀rọ̀ mọ́tò èyí tí Mohbad tó sanwó ẹ̀ lẹ̀ kó tó di pé ó kú. Àmọ́ mọ́tò ọ̀hún ti wọlé wá báyìí. Ẹ jẹ́ ká lọ gbọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mọ́tò ọ̀hún. Bàbá tẹ lórí ètò, ká tẹ̀síwájú.
Mohbad's mother apparently refused the Range Rover that her son paid for before his untimely demise. The bereaved mother has made the decision to honor her son's memory in her own unique way. A video posted on TikTok by user @Oga2Wise showed the arrival of the claimed Range Rover that Mohbad had purchased. As word circulated about Mohbad's mother supposedly rejecting the presented Range Rover, netizens were reminded of the singer's untimely death. Fans and family members are still seeking justice for his premature and cruel death. Weeks ago, the entertainment industry and fans were thrown into a state of mourning after reports confirmed his death. A short video clip making rounds on social media showed the moment the singer was declared dead. His lifeless body was shown in a bus while the person making the video called out his name, wailing and lamenting over his unexpected demise. Many celebrities and musicians took to social media to mourn the singer. Some shared screenshots of their last conversation with him. In January, Nigerian singer and songwriter Abiola Akinbiyi Popularly known as Bella Shmurda, revealed a time Mohbad attempted suicide. Mohbad's mother apparently refused the Range Rover that her son paid for before his untimely demise. The bereaved mother has made the decision to honor her son's memory in her own unique way. The video.
Tó òun náà ni ẹ ti wò fúnra yín tẹ̀dẹ̀ ti rí yẹn. Tó ọlọ́mọṣẹ́ wá ní ògódé ẹ̀mí pin bẹ́ẹ̀ bá wá wà ń bẹ̀tẹ̀ láǹfààní àti pé ẹ pè sórí ètò kẹ́ ẹ bá wa dá sí i. Ọ̀rọ̀ ti wáyé o látẹnu bàbá tó bí Mohbad fúnra ẹ̀. Wọ́n ti ṣe, wọ́n ṣèyànnàná, wọ́n sọ lẹ́kùnrẹ́rẹ́ àjọṣepọ̀ tó dánmọ́rán tó wà láàrin àwọn àti Mohbad. Wọ́n sọ lórí àkókò kan kó tó di pé ọ̀rọ̀ Mohbad ó ní ìkọ̀sẹ̀ níwájú wọn látara ìyàwó táwọn fẹ́, nígbà tí ìyàwó àwọn fún àwọn ní option wípé kan ló fọwọ́ mú o, àbí kó jẹ́ nínú èmi àbọ̀mọ́ tó bí. Àmọ́ nítorí ìfẹ́ òbí sọ́mọ, èsì tó jáde lẹ́nu bàbá Mohbad náà ni pé jẹ́ n kúkú fọwọ́ mọ́mọ́ o, nítorí pé ẹ̀hún òkùnkùn tó kù lálẹ́, ìmọ́lẹ̀ ń bọ̀ bí ilẹ̀ bá mọ́. Èní lè rí báyìí o, àmọ́ ó dá àwọn lójú wípé ọ̀la ń bọ̀ wá dára. Bẹ́ẹ̀ bá wá wà ń bẹ̀tẹ̀ láǹfààní àti pé ẹ pè sórí ètò kẹ́yìn náà ò sọ sí ìtẹ́ ẹ ti gbọ́ yìí àbí ìtẹ́ ẹ ti fojú yín rí. Báwo ló ṣe rí lọ́kàn tí yín o? Ìyàwó lẹ kọ sí? Irú ojú wo lẹ fi wò ó? Nítorí pé ètò ọ̀hún sì ń lọ lọ́wọ́. Ẹ má wàá gbàgbé, ẹ máa like ètò, kẹ́ ẹ máa share. Bó ti jẹ́ pé àwọn míì ṣe ń subscribe wọlé wá ń ló fi ń já sí pé àjọ ń kọ́mọ lùbọ́pọ̀ lórí ètò. Ìṣẹ̀lẹ̀ ikú Mohbad náà ó là ń tẹ́ pẹpẹ yìí. Gbogbo àwọn àgbájọ ọ̀rọ̀ èyí tá a ti ṣe aládéhùn fún yín tẹ́lẹ̀ wípé a ò ní jẹ́ kí etí yín ó di sí o, àwa ò dẹ̀ ní fi jújù kankan nínú ẹ̀, a ò ní fi bò yín lójú. Wípé bó bá ṣe ń ṣẹlẹ̀ tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ alájà àbalẹ̀ òun náà la ó máa nà sáfẹ́fẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ̀ wá nulẹ̀. Bẹ́ẹ̀ bá wà lórí ètò pẹ̀lú mi lónìí, tẹ́ ti wo àwọn fọ́nrán èyí tá a ti ṣe àkálẹ̀ fún yín, tẹ́ ẹ̀ dẹ̀ ti gbọ́ àwọn àlàyé lọ́lọ́kan òjọ̀kan, tẹ́ bá wá ní ọ̀rọ̀ láti sọ, nítorí pé ètò ọ̀hún sì ń lọ lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ bá láǹfààní láti pè, ẹ pè kẹ́ bá wa dá sí i. Ìmọ̀ràn yín, àlàyé tí yín náà kájọ fi ó Hello, hello.
Bàbá wo, ẹ káàsán sá o. Ṣáà wà lórí program?
Orí prógrámù náà ńlá ṣì wá o. Ibo lẹ ti ń pè, kí lẹ fẹ́ bá wa sọ?
Ok sir. Ẹ rà sà, ẹ kú ètò, Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín.
Nǹkan tí èmi rí sọ̀rọ̀ yẹn ni pé ṣé rí bàbá Mohbad yẹn, ó yẹ kán fà á mọ́ra. Gbogbo àwọn tó ń bú bàbá yẹn, wọ́n kàn ń bú ni. Kò sí ẹ̀dá náà láyé yìí tó fẹ́ kó ń pàdánù ọmọ. Ìdá ọmọ lógo àbí kò lógo. Tẹ́ bá dẹ̀ tún wá wọnú ọ̀rọ̀ bàbá yẹn, ó gbìyànjú tó lè ṣe nínú ayé ọmọ yẹn. Ìgbà tó padà yá tí àwọn aráabí tí wọ́n kò sí lọ́pọlọ, ìgbà yẹn ni bàbá yẹn di pé kò ó ń yílù padà. Then gẹ́gẹ́ bí ọmọ ẹ̀ ṣe wá kú tó tún tètè sí. Question tèmi fẹ́ kan bí bàbá yẹn ni pé ṣé ara àwọn tó ń dẹ́rù bá ni pé òun láti sin ọmọ ẹ̀ ń jọ yẹn, òun ló ṣe sáré lọ sọmọ yẹn bẹ́ẹ̀, àbí ìṣẹ́ yìí náà ló bá bàbá yẹn múlẹ̀ tó tó yẹn? Ìyẹn yìí ni. Ṣé wá, hello, ṣé wá rí ìyá ẹ̀? Mo yìí sọ́mù ń tẹnu mọ́ o, torí èmi ò mọ àwọn tó ń gbèjà ìyá Mohbad. Ẹni tó bá lójú tó tún lójú tó tún lójú inú, Á mọ̀ pé ẹkún tí ìyá Mohbad sun, ẹkún àbòsí ni. Tó bá mọ̀ pé nǹkan bá òun, nǹkan ńlá ló ṣe, òun ṣẹ̀ṣẹ̀ mọ̀ sí i. Ìyá Mohbad gangan la bí amọ̀ tí ò dáa. Ó sọ̀rọ̀, ó ná sọ fún ẹ pé ọmọ tó máa bí báyìí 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 ló ṣe máa jẹ́. Ó bí ọmọ yẹn tán, nǹkan kan wá lọ, ó ń bọ̀, ó rí ní tó lè fi ràgà bo ọmọ yìí. Ìgbà tó wá di pé ó ń dán ọmọ ológo ló ṣẹ̀ wá ń bọ́ta sínú ayé ẹ̀. Bọ́tú ọmọ yìí, gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run dá láláàánú, ó tún fàwọ̀ ìyá ìmọ̀ra. Ká ní ò bá pariwo kó ké gbàjarè, ọmọ ẹni ò má pariwo ni ò má sọ̀rọ̀, wàá ló ti gbọ́ ni, wàá dẹ̀ mọ ibi tó fẹ́ rìnrìn ẹsẹ̀ sí. Bí ṣe wà yìí, mo bímọ, mo dẹ̀ lọ́mọ wọn, mo mọ wàhálà tí mi ń ṣe lórí wọn. Mi ì fẹ́ ké rárá wọn rárá. Nǹkan tọ́lọ́ ń ṣe fún wa ní wọn nìyẹn. Ó fi wá ṣe guidance lórí wọn. Tọ́lọ́ ń bá dáàbò bà wá, ó ní káwa dáàbò bò wọ́n. Ó kàn jókòó síbẹ̀ níṣẹ́, wá jókòó ń gba owó yìí tó ń bí bàbá ẹnu nìyẹn o. Ṣàwárí tìyàwó. Ọlọ́run kó ṣàánú wa, torí àwọn kan ń sẹ́ ọmọ kékeré ni, ọmọ kékeré ni, ọmọ iye ọmọ kékeré ni bọ̀ tó mọ̀ ju tágbàlagbà mọ̀ lọ. Bàbá Mohbad ní wọ́n ti mọ̀ra ládùúgbò tẹ́lẹ̀. Mohbad láìkẹ́ one way or the other. Ìgbà tí Mohbad máa rìn, ó lọ rìn pàdé ẹ̀ lọ́dọ̀ àwọn Naira Marley. Ọmọdé ló ń ṣe Mohbad náà, torí pé ọmọ tó bá pàdé ń rúbẹ̀ yẹn kọ́ ló yẹ kó wá fẹ́, kó ṣèyàwó fún, kó wá gbé gbogbo ilé ayé ẹ̀ lé lọ́wọ́. Bọ́ gbogbo tá à ń sọ yìí náà, Mohbad wà under spell. Ẹ lọ wo fídíò kan tán gbé tí wọ́n ní Naira Marley fi nǹkan kan sínú omi fún un, ó dẹ̀ mú fídíò yẹn lọ tún gbé káàkiri. Tí n bá rí ta bá ṣe tán, máa forward ẹ̀ sí sà. Ọmọkùnrin wọ́n manipulate ẹ̀, kì í ṣe pé bóyá wọ́n ṣe ń nà tá à ní lásán, wọ́n tún ń lo oògùn spiritually, wọ́n tún fi ń bàjà. Tí ò bá sí yẹn, kò yẹ kó nífẹ̀ẹ́ ọmọ Wùnmí yẹn débi tó máa lóun fẹ́fẹ́, because ọmọ tó ti bá mẹ́ẹ̀ tó mùmúkùmù, ìwọ náà wọ́n ń fún ẹ ní mùkùmù wọn. Irú ọmọ wo ló máa bí fún ẹ jàre? Ẹ́ wọ́n wá wí ká wọ́n ní kó má ṣe DNA. Tó bá dá ìyá, tó bá dá Wùnmí ló bá Wùnmí ò bá òun sùn lẹ́yìn tí Mohbad ti ń bá òun sùn, kí ló dé tí ò bá ṣe DNA? Kó ṣe DNA. Gbogbo sọ pé tó bá fi lè ṣe DNA, bàbá Mohbad ló kọ́ ṣe kọ́ má forgive ẹ̀, kọ́ má forgive ẹ̀, kọ́ fílẹ̀ àwọn kọ́ lọ lọ́hùn. Tó bá pẹ́ nù ìṣẹ́ tó bàbá Mohbad fẹ́ kú sí, tọ́lọ́run bá kọ́ bẹ́ẹ̀ kó kú sí. Kì í ṣe gbogbo olówó ló ń lu àlùjọ náà. Ẹlòmíì ó ṣiṣẹ́ tó fi kú níbi tó wà lọ́dọ̀ Ọlọ́run, olówó kankan ò lè débẹ̀. Tó bá dàgbà tí bàbá Mohbad ò bá dẹ̀ kú, tó bá sọ sórí fún ọmọ Mohbad, tó bá padà jẹ́ pọ̀ ọmọ Mohbad ni, á dẹ̀ sit ẹ̀ down pé grandpa ẹ̀ ni mo jẹ́, irin báyìí ni báyìí nìyẹn rìn, ìwọ náà ti dàgbà ń sìn, kó má bàa ṣìrìn. Ìrìn tí yẹn rìn la ṣe ní gbogbo àgbáyé ṣe ní kó ṣe DNA. Lèmi náà dẹ̀ ṣe bọ́ta, because wọ́n sọ ń sì pé ìyàwó Mohbad ní right, ó ní right, ó ní right. Ṣódà kó ṣọ̀tá ọkọ ẹ̀ kú tó lọ ń fún wọn ní information Mohbad, nítorí pé ó rí i pé Mohbad wọ́n ti ń tẹ́lẹ̀ bọ̀ tìgbà tí Mohbad ti di star, tó ti rí gbogbo àwọn tó better àwọn another offer fún Mohbad, ó wá fẹ́ gba gbogbo property lọ́wọ́ ẹ̀, ó wá lọ ń ta information ẹ̀, because ọmọ àwọn Naira Marley lọ́mọ ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n wá máa ń tẹ̀ sínú ilé ayé Mohbad, òun náà fi ń rìn, òun náà fi ń track Mohbad, òun náà dẹ̀ ń get back sí wọn tó fi ní pọ́nmọ yẹn kú. Wọ́n kàn ní kí ìyá Mohbad má sọ̀rọ̀ ni. Ìyá ẹ̀jọ́ ọlọ́pàá kò lè defend ọkọ ọmọ ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká sòótọ́ kí táwọn èèyàn ò rórí báyìí. Kọ́mọ yìí bọ́ta náà, kó bọ́ta kó sọ̀rọ̀, ló mọ̀ ọkọ, ó mọ̀ ọkọ ẹ̀. Ẹ kó mọ̀ ọkọ ẹ̀ ní kó má mọ̀ ẹ̀, kó bọ́ta kó sọ̀rọ̀ tó bá mọ̀ ń pa ẹ̀ náà. Tó bá jẹ́ ọlọ́pàá mọ̀ kó sọ̀rọ̀, tó bá jẹ́ òótọ́ ló kó sọ̀rọ̀. Wọ́n ló wà nù mọ́tò, tí ò bá sínú mọ́tò kó bọ́ta sọ pé òun ò sínú mọ́tò ńgbà tó ń gbọ́kọ̀ òun lọ, tó ń sọ pọ́kọ̀ òun kú. Kí ló dé? Gbogbo ẹ̀ tá àbárò tọ̀rọ̀ láyé, Ọlọ́run á jọ̀jẹ̀ but púpọ̀ àwọn tó bá lọ́wọ́ nù kú ọmọ yẹn, gbogbo wọn máa tẹ̀lé. Kọ́dún tó parí, wọ́n máa tẹ̀lé lágbára Ọlọ́run. Bàbá mo bàbá wo nǹkan tó fẹ́ sọ nípa.
Ẹ ṣé gan ma o, ẹ kú ohun o, ẹ ní sọ̀rọ̀ tán, ọ̀pọ̀lọ yóò sì ní dọ́bà. Tó o bẹ́ẹ̀ náà bá wà mẹ́tẹ̀ẹ́ láǹfààní àti pé a lè gbà pé díẹ̀ sí ká tó kù lórí ètò tòní, nítorí pé a ò rọ́jọ́ mùsùlùkùn, ọjọ́ ọ̀hún ó ti ń rí bí àná.
Mohbad, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi máa ń sọ wípé ẹ̀dá ò sunwọ̀n láàyè, ìgbà bá kú tán náà la máa ń dèrè o. Ọmọdé á wá wò ó, àgbà á máa wò ó, ẹni tó mọ̀ àtẹni tí ò mọ̀ á máa gbọ́, á máa dá sí i. Mohbad ti dẹni gbogbo àgbáyé báyìí o, àmọ́ lẹ́yìn tó kú tán ni, nítorí pé ibi tí Ọlọ́run fẹ́ kógo ẹ̀ tàn dé nígbà tó wà lórí ayé, wọ́n ti fi kú dá a légbodò, dá ẹ̀mí ẹ̀ légbodò. Gbogbo òkìkí tí ò bá ní, bó bá jẹ́ pé ó sì ṣẹ́kù sínú ayé, ṣe wá ríbi tó kìkì Mohbad kàn dé báyìí lẹ́yìn tó ti kú tán ni. A lè fọ̀rọ̀ ẹ̀wí ọ̀rọ̀ Tupac Amaru Shakur l'Amẹ́ríkà. Òun náà lókìkí láyé, àmọ́ òkìkí tó wá ní lẹ́yìn tó kú tán ó ju òkìkí tó ní lójú ayé ẹ̀ lọ. Ká pe Mohbad ní Mohbad, ká pè ní Tupac Nàìjíríà, nítorí pé ẹni táyé ń fẹ́ tí ò lárùn kan lára ni. Àmọ́ àní wà láyé ká lọ́rẹ̀ẹ́ ká má lọ́ta, àmọ́ nígbà míì a máa bọ́ta ara ẹni ṣe tá à ní mọ̀ páàrin àwọn ọ̀tá la wà, láti ń jẹ, láti ń mu, láti ń sùn, láti ń yí. Kédùmàrè ó má jẹ́ kí atẹ́ ẹni wa tìkà, ká má bá kà ṣe, ká má mú ìkà lọ́rẹ̀ẹ́. Hello.
Hello, sir. Ẹ kúrò lọ.
Hello, ẹ káàbọ̀ sórí ètò ọmọlẹ́yìn pé wa ó, kí lẹ fẹ́ bá wa sọ o?
Àdúpẹ́ sir. Àdúpẹ́ tí ò rí sir. Ọlọ́run á máa fún iṣẹ́ sir.
Àmín o, àmín o.
Ẹ ń gbọ́ mi báyìí?
Mò ń gbọ́ yín dáadáa ní kerekete, bẹ́ẹ̀ náà bá ń gbọ́ mi, kí lẹ fẹ́ bá wa sọ, à ń gbọ́ yín.
Ok. Olúwaṣeun ló ń sọ̀rọ̀ láti Lẹ́kí.
Ok sà, ń gbọ́ yín o.
Ok sir. Ẹ nípa ọ̀nà ikú Mohbad yẹn ni sir. Ẹ nǹkan tẹ́mi rí sí ọ̀rọ̀ yẹn ni pé tẹ́rí bàbá yẹn, gẹ́gẹ́ bí nǹkan tí wúmà tó kọ́kọ́ sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ yẹn sọ, bàbá yẹn ò lẹ́bi. Kéèyàn má bú bàbá yẹn rárá rárá, bàbá yẹn ò lẹ́bi. Àwọn èèyàn kàn ń wọ́n bóyá ìtara pé torí pé bàbá yẹn lọ tètè sí ọmọ yẹn, tòun ni àwọn èèyàn fi ń bú bàbá yẹn, but wọn ò ní láti bú bàbá yẹn because kò sẹ́ni tó máa ṣe tí ó lè gbàrú ẹ̀, because ọmọ kékeré lọmọ tá à ń sọ, ọmọ 27 years tó fẹ́ gbòkú sí ló fẹ́ máa wò ni. So nǹkan tẹ́mi kọ́ mọ̀ ni pé kọ́ bá wa bá àwọn ọlọ́pàá wa sọ̀rọ̀, kọ́ bá wa bá bàbá yẹn gangan wọn sọ. Ó likely káwọn kan wà nínú òkùnkùn kọ́ máa ta fà sí mọ́lẹ̀ lọ́dọ̀ bàbá yẹn, kí bàbá yẹn má fẹ́ sọ̀rọ̀, because wọ́n lè máa halẹ̀ mọ́ bàbá yẹn, especially ibi tọ́rọ̀ tí wá wà ń sìn tó jẹ́ pé ọ̀nà ti dariwo. So ó lè máa wò pé bóyá kò ń sọ̀rọ̀, wọ́n sì lè tó máa halẹ̀ mọ́ bàbá yẹn wípé tó bá sọ̀rọ̀, tó bá bí pé ọ̀rọ̀ ti dariwo, tó bá sọ̀rọ̀, ikú ni fún un. Ó fi rẹ̀ so ìyẹn bàbá lẹ́rù láti máa sọ̀rọ̀. Nǹkan tó ní kò máa sọ ni pé kó tẹ bàbá yẹn lu dáadáa, kó jẹ́ kó yé bàbá yẹn pé kò sí nǹkan tó máa ṣe, nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí i tó sọ jáde, because ó máa ní nǹkan kan tó ṣẹlẹ̀ sí bàbá yẹn ní underground tí ò hàn sí everybody, tó jẹ́ pé bàbá yẹn àtàwọn tó ń threat ẹ̀ nìkan ló mọ̀. Tó ti yẹn bẹ́ẹ̀. So lórí ìyá Mohbad, ìyá yẹn ò ṣe abiyamọ, kò ṣe abiyamọ rárá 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 tó. Igbe tó ń ké, ájò tó ń ṣe, àbòsí ni. Èèyàn tó ti fọmọ́lẹ̀, èèyàn tí wọ́n jíṣẹ́ fún ẹ bífọ̀ kó tó lóyún ọmọ náà ti jíṣẹ́ fún ẹ, àbí ńgbà tó lóyún wọ́n jíṣẹ́ fún ẹ, ńgbà tó jíṣẹ́ fún ẹ, o wá bí ọmọ tó jẹ́ rẹ̀, o wá fi ọmọ lẹ̀, o lọ fún 15 years. Nígbà tó gbọ́ ọmọ wa dé tí mọ̀lẹ́ tàn, ó wá padà wá. Àdádì, ẹ jẹ́ ká fi ṣírò ara wa nà, ẹ jẹ́ ká rò nà. Wàhálà ìjókòó wèrè tó lọ jókòó sílé ọmọ yẹn tó ń gba owó, tó ń dá owó fún, tó ń gba owó yẹn, owó ọ̀run ló ń gbà, kò kàn mọ́ ní, kò mọ̀ rárá rárá, because ọ̀run ló ń jẹ. Nǹkan tí ò ṣiṣẹ́ owó ẹ̀ ló wá jókòó ló ń jẹ. A sọ pé nǹkan ló bí, òun ló bí wọn, kò ṣe nǹkan tó yẹ kó ṣe lórí ọmọ yẹn gẹ́gẹ́ bí abiyamọ. Nǹkan tó bá kàn níbẹ̀ ni pé owó tó bá fẹ́ máa dá fún un, kò yẹ kó dáwó kankan fún un. Kó máa dáwó yẹn pamọ́, ó lè dáwó yẹn pamọ́ fún ọmọ ẹ̀ Tó bá lọ ṣe DNA, tó bá jẹ́ ọmọ lónìí, tó bá jẹ́ Mohbad ló ní ọmọ, so kó fi owó yẹn kó máa fi tọ́jú ọmọ. So kò yẹ kó máa dáwó fún ìsìnà, kó máa dáwó kó bá ṣe ń ṣe, kó kúkú máa dá fún bàbá ọ, kó máa dá fáwọn méjèèjì. Kò yẹ kó jẹ́ ìyá nìkan náà máa dáwó fún, because ájò tó yẹ kó ṣe lórí ọmọ, kò ṣe ájò lórí ọmọ yẹn, because ìyá ló máa ń ṣe ájò lórí ọmọ. Tí bàbá ní pé kó wá nǹkan tó ọmọ máa jẹ lọ àti nǹkan táwọn aráalé máa, táwọn ẹbí máa jẹ, kó lọ sùn, kó wá owó lọ tó fi máa jẹun lé, tó fi máa ṣètọ́jú àwọn ẹbí ẹ̀. Ìyá ni pé kó mójútó àwọn ọmọ. O tún wá rí i pé o tún rí ìgbésẹ̀ tọmọ ẹ ti gbé pé orin ló ń kọ, iṣẹ́ ayé ló ń ṣe. Kí ta ni ìbá sáré, ta ni ìbá tu aṣọ, kó so ọ̀já mọ́nú, kó bẹ̀rẹ̀ sí sáré, kó bẹ̀rẹ̀ sí tójú bọlé, gbogbo ilé pásítọ̀, gbogbo ilé àfà, gbogbo ilé aláwo torí ọmọ ẹ. Ẹ so èmi ò dá bàbá lẹ́bi o. Ẹ̀bí tẹ́mi kàn máa dá bàbá ni pé ọlá kó tètè lọ sin ọmọ yẹn, so ó dẹ̀ máa ní reason, because wọ́n gbogbo àwọn ló lóru tó fẹ́ sin ọmọ yẹn. Ó máa ní reason, ó máa ní reason o. Aláyàkẹ́ parọ́ fún yín, ó máa ní reason. Ó ṣe ìyẹn lọ bẹ́ẹ̀. Lẹ́yìn lórí àwọn tí wọ́n ní wọ́n pariwo pé wọ́n pa ọmọ yẹn, Naira Marley and Sam Larry, tó ráwọn méjèèjì yẹn, ẹ wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ fún ìjọba, wọ́n ń ṣiṣẹ́ fún Tinubu, wọ́n ń ṣe kinní kan fún Tinubu gbàgbà ọkọ̀. Tí wọn ò bá ṣe kíni, tí wọn ò bá gbé gbèsè tó ṣe kíni tó lágbára, àwọn ìjọba yìí wọ́n máa fi ti òṣèlú bọ̀, wọ́n á ti ṣòṣèlú bọ̀, wọ́n á dẹjọ́ ẹ̀ mọ́ wọn lọ́wọ́, because kò sí kí ló wà kí ló gbé Sam Larry kúrò ní lẹ́kọ̀ọ́ bíbá yìí lọ sí Àbújá fún. Ṣàbújá ló ti ṣẹ̀ ni? Èkó kọ́ ló ti ṣẹ̀ ni? Kí ló gbé lọ ṣe lọ́hùn? Ó yẹ kó dá padà síbí ni. But anyway, ibi tó bá wù wọ́n kó dá ẹjọ́ yẹn sí. Tó bá dá ẹjọ́ yẹn, tó bá dá, inú ọmọ Nàìjíríà máa dùn. Tó bá dá ẹjọ́ yẹn tí ò bá tọ́ ọmọ Nàìjíríà lọ́rùn, ọmọ Nàìjíríà máa ṣèdájọ́ lọ́wọ́ ara wọn. Kọ́ níyẹn sọ́kàn. Kọ́ ní sọ́kàn, ibi tó bá wù kọ́ máa sá kiri, ibi tó bá wù kọ́ máa gbé lọ. Táwọn ọmọ Nàìjíríà bá ṣe tán láti
Àmọ́ àfẹ́ jungle justice o, àfẹ́ jungle justice ṣá.
Justice la ní. Tó o bá fún wa ní justice tó tẹ́ wa lọ́rùn, ẹ gbàgbé lórí ẹ̀. Anywhere tó wù kọ́ kúrò ní orílẹ̀, kọ́ wọ abẹ́lẹ̀, wàá mú wọn.
Tọ́, ẹ ṣe, ẹ kú owó.
Ibi tí Nàìjíríà burú sí nìyẹn. Tí Nàìjíríà bá ti tí Nàìjíríà yìí bá ti ready láti ṣe nǹkan, ẹ gbàgbé.
Ẹ ní sọ̀rọ̀ tán.
But ọlá pé ìjọba ti tọwọ́ bọ̀, that is why tí everybody dey calm down pé ok, káwọn nǹkan tíjọba fẹ́ ṣe, because justice la need.
All right.
Tó o bá fún wa ní justice tó tẹ́ wa ní ọrùn, ẹ gbàgbé.
Ẹ ṣe gan, ẹ kú ohun, ẹ ní sọ̀rọ̀ tán, ọpọlọ yóò sì ní dọ́bà.
Parí.
Ẹ ṣe gan. Tó.
Kọ́ ṣe kí ni, kọ́ ṣèwádìí ẹ̀, kọ́ dẹ̀ fi ojú ẹni tó ṣe kí ni tó ṣe bí kọ́ fi fọ gbogbo aráyé pẹ́ni tó ṣe bí rèé o. Ìgbà yẹn lọ́sẹ̀ wàláì, wọ́n á rìn, wọ́n á yan láàrin ìlú, wọ́n á fi síbi tó wù wọ́n, á rìn síbi tó wù wọ́n, wọ́n á rìn sí ibi tó bá wù wọ́n, wọ́n á tẹ́rí sí, kò sẹ́ni tó máa challenge wọn. Bọ́ tó o bá ti fojú aṣebi hàn, tọ́dẹjọ́ ẹ̀rú àwọn ò free o. Ẹ̀ parọ́ fi ń sọ àwọn ò free o. Tó bá rò pé àwọn léyàn, wọ́n léyàn o, wọ́n léyàn, wọ́n free o, wọ́n free o. Ẹni tó lẹ́nu jù wọ́n lọ, tó lówó jù wọ́n lọ, tó ní fún ọ̀lẹ́ nǹkan lọ jù wọ́n lọ, wọ́n pa wọ́n tó flex káwá sọ pé àwọn. So ọ̀rọ̀ mi ò jù yẹn lọ o.
Ẹ ṣe gan o, ẹ kú ohun, ẹ ní sọ̀rọ̀ tán, ọpọlọ yóò sì ní dọ́bà. Àmọ́ ẹ jẹ́ ká ní nǹkan kan lọ́kàn yìí pé oògùn orí bíbẹ́ nǹkan lóògùn orí fífọ́ o. Jungle justice kì í ṣe ìdájọ́ gidi èyí tí Ọlọ́run bá lọ́wọ́ sí. Àmọ́ ẹ jẹ́ ká fáwọn tí wọ́n ń ṣiṣẹ́, ẹ jẹ́ ká fún wọn láàyè kí wọ́n ṣiṣẹ́ wọn, kí wọ́n mú dógóńgó. Tó kò ní jù báyìí lọ lórí ètò fún tòní. Oníyan ẹṣẹ́ ọlọ́kà ìṣùgbọ́n yín tẹ́ bá wà fìfẹ́ jẹ́ akínyà, dúpẹ́ lọ́wọ́ yín pé ẹṣẹ́ kú àìbínú tọ̀lá aṣojú àtẹ̀mí àtẹ̀yìn títí wá dìgbà míì táwọn ìjọba fojú rinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò míì lórí ètò Ọmọ Oòduà. Àdìgún Olódòdó ràwọ̀ náà ni mò ń jẹ́, wọn ò yí padà o. Ẹ jẹ́ máa fàsìkò ìdágbére fún yín pé ẹ kú àtàárọ̀, ẹ kú ọrọ̀ ajé, ẹ sì kú ojú wòran.
Disclaimer: The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast Is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.